La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a tún máa kí n pé ẹ tún kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ ní ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ a tún ti gbé tànà dànù, àtúngbé tuntun dé, tí a sì ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ tún kú àmójúbà wa ní abala ìròyìn wa eléyìí tó jẹ́ àṣekágbá fún ti alẹ́ yìí. Ẹ ṣeun, ẹ tún kàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Ṣe rí ìròyìn eléyìí tí mo fẹ́ mú wá fún yín, ó nídìí tó jẹ́ kí n fẹ́ mú wá fún yín, ó nídìí, ó nídìí, àti pé nǹkan tí mo rí mú jáde nínú ìròyìn yẹn, òun náà ló máa jẹ́ kí n mú wá fún yín. Nǹkan kan bẹ tí mo rí mú jáde nínú ìròyìn yẹn, òun náà ló máa jẹ́ kí n mú wá fún yín. Kí ni nǹkan tí mo rí mú jáde? Òun náà ni wípé ọ̀rọ̀ ńlá kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tí mo rí pé ó lè wúlò fún gbogbo ọmọ Yorùbá tí a bá lè gbìyànjú àti tẹ̀lé. Nígbà tí ọ̀rọ̀ náà sọ, tí ìbéèrè náà jáde, tí ìròyìn náà jáde wípé the only solution láti release Olóyè Sunday Igboho, ṣé ẹ̀dẹ̀ kúkú mọ̀ pé gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé ni wọ́n nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho? Èmi gangan gangan gan fúnra mi, mo nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho dénúdénú. Mo máa ń sọ kínní kan fún yín ní gbogbo ìgbà wípé ọ̀tọ̀ ní Yorùbá Nation, ọ̀tọ̀ ní Olóyè Sunday Igboho. Ìfẹ́ Olóyè Sunday Igboho lèmi ní torí pé èèyàn dáadáa ni wọ́n, èèyàn tó jẹ́ pé onínú mímọ́ ni. Ìgbà tí mo wá gbọ́ ètò tí mo gbọ́ díẹ̀ náà ni mo máa yan fún yín nínú ẹ̀, tí mo wá gbọ́ ọ̀rọ̀ tó wà nínú ẹ̀, mo rí i pé ọ̀rọ̀ yìí ó dẹ̀ lè wúlò tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n bá lè tẹ̀lé. Ìdí nìyẹn tí mo fi sọ pé kó tó di pé a máa parí àwọn ètò wa lénìí, mo máa mú díẹ̀ wá fún yín nínú ọ̀rọ̀ yẹn láti lè fi ta yín lólobó. Ìròyìn náà sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan níbi tó ti jẹ́ pé ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Olóyè Sunday Igboho. Ìgbà tí mo wá gbọ́ àkọlé tí wọ́n fi gbé òun ni pé wọ́n ní àṣírí ohun tó lè yọ Sunday Igboho kúrò ní àhámọ́ nìyí, kì í ṣe Bọ́lá Tinubu. Àá máa rò pé tí ìbá ṣe Bọ́lá Tinubu lóòótọ́ ni pé gbà tí gbogbo wàhálà yẹn fi ṣẹlẹ̀, gbogbo gbà tí àwọn ìjọba tí wọ́n lọ attack Olóyè Sunday Igboho, mo rí i pé Tinubu kọ́ ló wà bẹ́ẹ̀ gbà yẹn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tí kọ́kọ́rọ́ orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ lọ́wọ́, ẹni tó jẹ́ number one citizen ní Nàìjíríà, Tinubu ni. Tí mo sì mọ̀ wípé tí gbogbo wa bá pariwo síta, tí a bá dákẹ́, tá a bá ń sọ̀rọ̀ ní gbogbo ìgbà, mo mọ̀ pé abiyamọ kì í gbọ́ ẹkún ọmọ ẹ̀kọ́ mọ́ta tí wèrè òní Tinubu máa fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá ti wo program yìí, ẹ bá mi share ẹ̀. Now, Tinubu gbọ́dọ̀ rí pé ọmọ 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 àwọn lóòótọ́ ni pé ọmọ àfẹnubí ni, kò ṣe àwọn náà bí wọn láti inú bọ̀. Tinubu náà rí pé ọmọ ọmọ òun ni Sunday Igboho. Àwọn náà rí pé kódà bí wọ́n bá ti sọ pé Sunday Igboho burú, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà wàá máa rántí pé àìlé ọmọ búburú fún ẹkùn pé kó wá pàjẹ́. Sunday Igboho wúlò fún ìran Yorùbá púpọ̀. Ọ̀rọ̀ tí mo ló wà nínú nǹkan tí mo fẹ́ play fún yìí, òun ni mo fẹ́ kẹ́ jẹ́ àtẹ̀lé, kẹ́ sì jẹ́ ká rántí wípé ẹ gbọ́dọ̀ bá wa share ẹ̀ kó lè dé àwọn ibi tá a máa ń fẹ́ kó dé. Ìdí nìyẹn. Sunday Igboho, mo mọ̀ pé lórúkọ gbogbo àwọn abiyamọ ayé pátápátá, a máa gbúrò freedom ẹ̀gbọ́n yẹn láyọ̀ àtàláfíà.
A máa gbúrò freedom ẹ̀gbọ́n yẹn láyọ̀ àti lálàáfíà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ kókó tí mo ló wà nínú ọ̀rọ̀ yẹn náà, ẹ jẹ́ á gbọ́.
Ah, Tinubu ò, Tinubu kọ́ ni ẹgbẹ́ bẹ́ẹ̀. Ah, Tinubu ò ní, Tinubu ò lágbára bọ́lọ́run bá nù ṣetán lálẹ́ yìí.
Láti yọ ọ́.
Ah, Tinubu bá wo ẹ fi ènìyàn wí Ọlọ́run, à ń sọ̀rọ̀ Ọlọ́run, ẹ sọ̀rọ̀ ènìyàn. Wọ́n níbi táwa sọ yìí, ìrìn àjò ẹ̀mí ni, kì í ṣe tara.
Kí wá ní ọ̀nà àbáyọ báyìí? Bó ṣe rí, kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ náà ni pé kábẹ́ náà.
Ẹ dákun, ẹ jẹ́ wá sin ìyá rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn onígbàgbọ́. Àwọn àáfàá nídìílé àwọn ìyá ni wọ́n ṣèjọ́ mẹ́jọ, ìyá sì wà mútúárì. Ọ̀dà yín là ń retí. Ẹ jẹ́ Mọ́jàsọ́lá wá sí ìyá ẹ̀, ẹ jẹ́ Sunday Igboho wá sí ìyá ẹ̀.
Bí wọ́n ti ń bẹ aṣọ́gbọ́lá Ahmed Tinubu nìyẹn o. Ọ̀rọ̀ tó sì ń bẹ̀bẹ̀ fún níbi Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo àgbáyé túmọ̀ Sunday Igboho, yóò ṣe wá sìnkú màmá ẹ̀ tó jáde láyé. Wọn ní kí Bọ́lá Tinubu, àkànbí ọmọ olórí rẹ̀, kó ṣíjú àánú wò kí ọkùnrin olóṣèlú ìmọ̀ ohun tí Ìgbòho ti sẹ́yìn o. Ìyẹn lọ́gbẹ́ táwọn Tinubu wá ìbò tí ọkọ̀ Olúrẹ̀mí ló ń fẹ́ di ààrẹ Nàìjíríà, ṣùgbọ́n táwọn Sunday Ìgbòho sọ pé kò sóhun tó ń jẹ́ báwọn o, ìbò kan báyìí kò ní ṣẹlẹ̀ mọ́ ní Nàìjíríà. Lílọ gan ni ìran Yorùbá fẹ́ lọ kúrò lára orílẹ̀-èdè yìí. Kí ọmọ Àbíbátù Mọ́gàjí tètè gbàgbé àti fẹ́ ṣe ààrẹ Nàìjíríà lásìkò ọ̀hún. Bí wàhálà Yorùbá Nation ṣe wà nígbà yẹn nìyẹn o. Bẹ́ẹ̀ ni wọ́n rá Májàsọ́lá mú.
Kókó nǹkan tó wà nínú ọ̀rọ̀ yẹn náà ni pé kí bàbá Tinubu, ààrẹ Tinubu, lóòótọ́ ẹ̀kọ́ tí mo sọ fún pé ó wà nínú ọ̀rọ̀ yẹn, òun náà ni wípé wọ́n ní tí a bá bẹ Ọlọ́run, dandan ni pé kí Ọlọ́run bá wa fi ọwọ́ tọ́ ọkàn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé kán lè release Sunday Igboho. Tá a bá bẹ Ọlọ́run, Ọlọ́run á bá wa fi ọwọ́ tọ́ ọkàn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ǹjẹ́ gbogbo ẹ̀yin ẹ̀tẹ́ wá jẹ́ gbogbo ẹlẹ́sìn tó wà láyé, tẹ́ ẹ mọ ọ̀nà téèyàn máa ń gbà ké pe Ọlọ́run níbi tí Ọlọ́run ti ń gbọ́, ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀ pàápàá, ẹ ké pe gbogbo àwọn òrìṣà tẹ́ ẹ bá gbọ́kànlé, kọ́lọ́run kí Elédùmarè bá wa fi ọwọ́ tọ́ ọkàn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, kó sì pàṣẹ wípé ẹ lọ pa àṣẹ yẹn ní kíákíá, ẹ lọ fi Sunday Igboho lẹ̀ kó lọ sìnkú ìyá ẹ̀, torí pé màmá sì wà ní mọ́ṣúárì, kọ́ ló ń bá wa dẹ́lẹ̀ rí fún wọn. Tàbí gbogbo ẹ̀yin ẹlẹ́sìn ìgbàgbọ́, ẹ ké pe Jésù yín níbi tó ti ń gbọ́, kí Ọlọ́run bá wa fọwọ́ tọ́ ọkàn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti bá wa release olóyè Sunday Igboho gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá. Àbí gbogbo ẹlẹ́sìn mùsùlùmí, oníkálukú pé nǹkan tó bá mọ̀ pé láti jẹ́ pé ẹ ké pe Ọlọ́run Allah níbi tó bá ti ń gbọ́, kó bá wa fọwọ́ tọ́ ọkàn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti bá wa yọ̀ǹda olóyè Sunday Igboho, tá a sì mọ̀ pé àdúrà yẹn yóò gbà ní kankan. Tó iṣẹ́ dé o fún gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa jára mọ́ àdúrà, kò sí nǹkan tí ò lè ṣe. A sì gbàgbọ́ pé the only solution òun náà nìyẹn, tá a sì mọ̀ pé tí àdúrà yẹn bá gbóná, ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ gbé àdúrà tí yín kalẹ̀, ẹ̀yin ẹlẹ́sìn kìrìsìtẹ́nì, ẹ gbé tí yín kalẹ̀, ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí, ẹ̀yin náà ẹ gbé tí yín kalẹ̀, kóníkálùkù bẹ̀rẹ̀ sí ní ké pe nǹkan tó bá gbójúlé. A sì mọ̀ pé dandan Ọlọ́run á gbàdúrà wa. Ẹ wá jẹ́ kí n sáré fún yín ní ìròyìn míì tó jẹ́ pé ìròyìn ìdùnnú ni fún àwọn kan, bó tiẹ̀ jẹ́ pé ó máa jẹ́ ìròyìn ìbànújẹ́ fún àwọn kan, ṣùgbọ́n ìròyìn ìdùnnú, ìròyìn ayọ̀ òun ló jẹ́ fún àwọn igun ibi tí ọ̀rọ̀ náà tí ó ti wúlò fún. Wọ́n ní ìdùnnú ti ṣubú láyọ̀ fún àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ bí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe gba àbá ìkéde August 20 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ọdún ìṣẹ̀ṣe. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fọwọ́ sí àbádòfin tó ń pè fún yíya ọjọ́ kan sílẹ̀ fún àwọn olùjọ́sìn ẹ̀sìn àbáláyé nípínlẹ̀ náà. Ìjókòó ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún òun ló wáyé lẹ́yìn tí òṣìṣẹ́ iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti padà sí ẹnu iṣẹ́ lẹ́yìn ìyanṣẹ́lódì ọ̀sẹ̀ kan eléyìí tí wọ́n gùn lé, tí Adébọ̀ Ògúndòyìn tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin tó ṣe olórí rẹ̀. Nígbà tí ó ń gbé àbá náà kalẹ̀, olórí ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó tún ṣojú ìjọba ìbílẹ̀ gúúsù Ògbómọ̀ṣọ́, Sanjọ́ Adédọ̀yìn, Nínú àbá náà, òun ló ṣàlàyé pé pàtàkì gbígbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Sanjọ́ Adédọ̀yìn, onígbọ̀wọ́ àbá náà, ó wá tẹnumọ́ pé ó tó àkókò tí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà yóò fi ààyè gba àwọn ẹlẹ́sìn àbáláyé láti ṣe ayẹyẹ wọn, pàápàá jùlọ pẹ̀lú bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí bí àwọn náà ṣe ní ọjọ́ tó so mọ́ àyájọ́ ọjọ́ tiwọn náà ní àgbáyé. Ọmọ ẹgbẹ́ tí ó ń ṣojú ìjọba ìbílẹ̀ Àtìbà nílẹ̀gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ṣàlàyé pé gbígbé ọjọ́ ìṣẹ̀ṣe kalẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yóò mú ìdàgbàsókè bá èdè Yorùbá láàrin àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, tí yóò sì tún mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ bákan náà. Nígbà tí ó ń faramọ́ àbájáde ìjíròrò ilé-ìgbìmọ̀ asòfin, Adébọ̀ Ògúndòyìn ó fi òǹtẹ̀ lu yíyan ogúnjọ́ oṣù kẹjọ gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n yà sọ́tọ̀ láti ṣe àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe nípínlẹ̀ Ọ̀yọ́. Pẹ̀lú bí ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ bí ó ti wá gba àbá náà, ó ṣeé ṣe kí gómìnà Ṣèyí Mákindé fọwọ́ sí àbá ọ̀hún kó sì di òfin láìpẹ́ ọjọ́. Lásìkò tí à ń polongo ìbò ní gómìnà ti jẹ́ kó di mímọ̀ fún àwọn oníṣẹ̀ṣe pé òun yóò gbọ́ ìpè wọn, tó sì ní kí àwọn bá lè ní ìgbìmọ̀ asòfin kan lọ bá àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin sọ̀rọ̀. Àwọn asòfin tó gbé àbádòfin náà wá sí ilé asòfin wọ́n ní Sanjọ́ Ọ̀nàlápọ̀ láti gúúsù Ògbómọ̀ṣọ́, Gbẹ̀ngà Oyèkọ́lá láti Àtìbà àti Gabriel Akínjídé láti àríwá Ìbàdàn. Adarí ilé, Ọ̀nàrẹ́bù Débọ̀ Ògúndòyìn, ó wá kéde pé ilé ìgbìmọ̀ asòfin wọ́n ti tẹ́wọ́ gba àbádòfin náà, tí iṣẹ́ yóò sì bẹ̀rẹ̀ lórí rẹ̀ lẹ́yọ̀ sọ̀kà. Tó ẹ̀yìn yẹn wa, ìròyìn eléyìí tó kàn ìfò ti àṣálẹ̀ yìí nílé iṣẹ́ wa, òun náà láti kà fún yín. Ẹ̀já tó pàdé tó bá di lọ́la. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat ló ti kà fún yín.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.